Mọ mẹ́nu kàn títí táwọn ìjọba wa fi máa gbé ìgbésẹ̀. Ntí mo gbọ́, tí mo wú gbọ́, ò ní pé ọ̀pọ̀lọpọ̀ àwọn orílẹ̀-èdè làwọn ìjọba wọn ti ń wá láti wá káwọn èèyàn wọn. Òótọ́ ọ̀rọ̀ tí ń bẹ́ẹ̀ ni wípé oríṣiríṣi ẹ̀ka lọ̀rọ̀ ń pa. Àwọn kan ní Yorùbá lọ́kàn, àwọn kan ní Nigerians lọ́kàn, àwọn kan ní gbogbo àjèjì tó wà ní ọ̀dọ̀ wọn lọ́kàn. Ṣùgbọ́n àmọ́ kan ní jura wa lọ. Tá a bá ń sọ̀rọ̀ pé Nigerians, ìwádìí fi hàn wípé ní Egypt lónìí, ní Cairo lónìí, ọmọ Yorùbá ló pọ̀ jù ń bẹ̀. Wọ́n dẹ̀ jẹ́ kó yé wa wípé gbogbo ọgbà ẹ̀wọ̀n tó ń bẹ ń bẹ̀, tá a bá ní ká bẹ̀rẹ̀ sí ní tú, 80% àwọn èèyàn tó wà ń bẹ̀, ọmọ Yorùbá ni wọ́n. Wọ́n ní Nigerians ni wọ́n bọ̀, tọmọ Yorùbá ni wọ́n. Ìdí ni pé àwọn Haúsá Fúlàní tí ń bẹ ń bẹ̀, kì í ṣe pé àwọn wá ṣiṣẹ́ gẹ́gẹ́ bí àwọn ọmọ Yorùbá.